Hello everyone, welcome to Toyeen Talks. But to all our beautiful subscribers, we say thank you. And if you're new here, we say welcome. Don't forget to hit on that subscribe button and likes, share, and please, in the comments below, no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ máa wọlé, ẹ máa jókòó, ẹ máa jókòó, ẹ máa sit down. Thanks for joining us. Thanks for joining us on the show. Oh, please, ẹ bá wa share, please help us to share, ẹ bá wa tag Ọ̀ṣun State Governor, Governor Ademola Adeleke, please. Mọ́mí Ọládùnní Olóyè Olúwa, please, ẹ máa bá wa tag Ọ̀ṣun State Governor, please. I need to tag him too. We need to tag Ọ̀ṣun State Governor. Ẹ máa bá mi tag Ọ̀ṣun State Governor, please. Ẹ jẹ́ n lo second phone mi. Ọ̀ṣun State Governor. Let's tag Ọ̀ṣun State Governor. Please, I want you to share this show, please. No derogatory comments or remarks on the show. Let's tag, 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 tag. Ẹ jọ̀ọ́, if people are ready, ẹ jẹ́ kí n mọ̀, please, we need to tag. Ẹ máa tag àwọn channels, àwọn tẹ́ bá mọ̀ pé ó yẹ ká tag, please tag them. Ẹ jẹ́ kí n Excellency. Governor Ademola Adeleke. Mi ò mọ handle wọn, but ẹ ṣáàbà ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ bá mi tag wọn. Mo máa fi yẹn sí later. Adeleke. Mo ti tag Nigerian Police, Nigeria Police Force, mo ti tag wọn náà. Ẹ máa bá mi tag àwọn tó bá yẹ kẹ́ tag, please. Please begin to tag, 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 tag. Ṣe pé mo ní ká máa tag ní báyìí? You are not sharing enough. Please, we have to share. Mr. Ọdẹkùnlé Gbénga ṣẹwà. Ètò ní àròjọ púpọ̀. Ah, mi ì fẹ́ lọ sí, ó yẹ kí n lọ sórí ẹwẹ́, a máa kọ̀tẹ̀ sórí YouTube. Mo kí gbogbo yín, mo kí gbogbo ojú tó ń wò wá, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti ní àgbàlagbà, ní onílé àti lálejò. Ẹ máa bá mi tag ètò tí a fẹ́ ṣe. Ẹ máa bá mi tag Ọ̀ṣun State PDP. Thank you so much. Ẹ máa bá mi tag wọn. Ọ̀ṣun State PDP, help me to tag them. Ẹ bá mi tag Police IG, Police IG. Ẹ bá mi tag Police IG. Ẹ bá mi tag Police PRO. Please tag them. Mo máa gbé TikTok, máa wọlé sìn. Mo sáré ṣe nǹkan lórí fóònù tí mo fi máa lò fún TikTok ní.
Mo kí gbogbo ojú tó wò wá, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti ní àgbàlagbà, ní onílé àti ní àlejò. Mo ní gbogbo èyí èèyàn ọbẹ̀ ṣe ń wọlé, mo ní kẹ́ máa jókòó. Tẹ́ bá jókòó, ẹ máa jókòó, kẹ́ máa sit down. Ètò tá a máa ṣe yìí kì í ṣe ètò tá a máa ti ṣe kí ni tá a máa pẹ́ ń bẹ̀ rárá rárá. A ò ní pẹ́ ń bẹ̀ rárá rárá. Ohun tó kàn ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó tó àpérò fún ọmọ olúwo. Ẹ jẹ́ n lọ sórí TikTok lórí fóònù tó wà lọ́wọ́ mi yìí, do not disturb pápápá. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó tó àpérò fún ọmọ olúwo. Ìdí nìyí tí a fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n mọ̀ sí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kí wọ́n bá wa dá sí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ni kí wọ́n bá wa dá sí ohun tó ń ṣẹlẹ̀ ní ọwọ́ lọ́wọ́, kí wọ́n bá wa dá sí ìyẹn iléeṣẹ́ ọlọ́pàá ti orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n bá wa dá sí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo fi àsìkò yìí, mo fi kí bàbá wọn lọ́lá jùlọ, His Excellency gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn bàbá wa Adémọ́lá Adélékè. A kí yín wípé ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. This is Ìyálájé Courtroom Show. Péèjì yìí kì í ṣe fún fracas, péèjì yìí kì í ṣe fún ìjà, péèjì yìí kì í ṣe ibi tí kì í ṣe pé ibi tá a ti máa ń da nǹkan rú, ibi tá a ti máa ń tún nǹkan ṣe. Tá a bá dẹ̀ rí nǹkan tó kù díẹ̀ káàtó, a máa fi tó ara wa létí, pàápàá jùlọ ohun tó bá jẹ́ kó yẹ kí ìjọba yẹ kó gbọ́, a máa jẹ́ kí ìjọba gbọ́. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni àwọn awuyewuye tó ti ń wáyé tá a ti ń gbọ́ nípa adájọ́ kan tí wọ́n pè ní George Olúṣẹ́gun Ayélára, George Olúṣẹ́gun Ayélára tó wà ní zone 11 ní Òṣogbo. Ìdí ni tá a fi pe bàbá wa ọlọ́lá jùlọ, His Excellency the Governor of Osun State, Senator Ademola Adeleke. Your Excellency, sir, you are welcome to the show. A tún fi àsìkò yìí, a fi ń pe iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, police headquarter káfàtà. Bàbá wa, à ń pè yín, police IG. A tún pe bàbá wa tó jẹ́ police PRO, ìyẹn Múyìwá. A pè yín náà sà, afẹ́kẹ́yìn méjèèjì kẹ́ ẹ bá wa dá sọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí. Ọ̀rọ̀ tá a mú wá pápápá, ó ní ṣe pẹ̀lú arákùnrin tí ẹ̀yin tẹ́ wà ní orí Facebook tí ẹ̀ ń wo ojú rẹ̀ yìí. Òun ni à ń gbọ́ fìrìfìrì pẹ̀lú pé wọ́n ní àwọn iṣẹ́ kan tí wọ́n ń ṣe tí àwọn kan ń lo arákùnrin yìí fún ní zone 11. Ohun tó ń tẹ̀ wá lọ́wọ́, ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ àti ohun táwọn èèyàn fi ń tó wá létí tá ò sì fẹ́ kí etí ìjọba kó di sí ni wípé arákùnrin tí wọ́n ń pè ní George Ayílára yìí, wọ́n láwọn èèyàn kan lo arákùnrin yìí láti máa fìyà jẹ àwọn èèyàn lọ́nà àìtọ́. Wọ́n ní nígbà tó bá arrest àwọn èèyàn wípé lágbájá ó bú mi, lágbájá ó gún mi lẹ́nu, lágbájá ṣe gbá kan, tó bá ti lè ráyè bọ́ńdú ẹ̀ báyìí, wọ́n ní ìbá àṣàgò 8 alẹ́ ni wọ́n bá gbé dé zone 11, náà bá gbé dé Òṣogbo. Wọ́n ní George Ayílára yóò máa dúró dè wọ́n nínú kóòtù ni láti ṣe ìdájọ́ ẹ̀ tòru-tòru, talẹ́talẹ́ yẹn. Ohun tá a tiẹ̀ sì gbọ́ ni wípé wọ́n ní ní ọ̀sẹ̀ tó kọjá yìí, wọ́n ní wọ́n sì gbé àáfàá kan. Wọ́n ní wọ́n gbé wọ́n láago 8 alẹ́ ní George Ayílára dúró dè nínú kóòtù láti ṣèdájọ́ ẹ̀. Wọ́n wá gbé béèlì fún ẹni tí wọ́n lọ gbé kúrò ní ìpínlẹ̀ kan, wọ́n wá gbé lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ibi tí George Ayílára ti máa dúró dè láti dájọ́. Wọ́n wá fún wọn láwọn condition tẹ́ni yẹn ò nílé meet up láti ṣe pé wọ́n á lọ tì mọ́nu godo. Ìdí nìyí tá a ṣe fẹ́ kí ẹ̀yin tẹ́ jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn bàbá wọn lọ́lá jùlọ, Gómìnà Adeleke, kí wọ́n bá wa wá nǹkan ṣe sí. Ẹ bá wa ṣe ìwádìí Ọ̀rọ̀ yìí ti sún wa. Kó má tiẹ̀ di pé, kó má di pé ìgboro àwọn èèyàn á máa pariwo lọ́tùn, wọ́n máa pariwo lọ́tùn. Àwọn èèyàn tiẹ̀ ti ń pariwo báyìí. Ó ariwo tí àwọn èèyàn mú banu ni wípé George Ayilara, George Ayilara, òun ni wọ́n ń lò láti fìyà jẹ àwọn èèyàn lọ́nà àìtọ́. Ó ní gbogbo ìròyìn tó ń kàn wá lọ́wọ́. A dẹ̀ fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà kó lọ ṣe ìwádìí. Ẹ gbé George Ayilara kúrò ńbẹ̀.